Aláròye máa wí o.
Béèyàn bá kọ́kọ́ gbọ́ àlàyé afurasí ọ̀daràn ẹni ọdún 24, 24, tó ń jẹ́ Sunday Olùbíyì yìí, tọ̀hún á kọ́kọ́ rò pé níṣe làwọn ọlọ́pàá ṣèèṣì mú un, pé bóyá wọ́n kẹ́ran mérò ni, torí ọmọ bíbí ìlú Ìlaró tó ń gbé àdúgbò Nitel lọ́nà tó lọ sí Ìbògùn nílùú Ifọ̀ nípínlẹ̀ Ògùn ọ̀hún kọ́kọ́ fárígá pé òun kì í ṣọmọ ẹgbẹ́ òkùnkùn ní tòun o. Kí lòun fẹ́ẹ́ fi ẹgbẹ́ rádaràda bẹ́ẹ̀ ṣe? Iṣẹ́ gẹrígẹrí tí wọ́n ń pè ní bábà tóun ṣí ṣọ́ọ̀bù rẹ̀ sí Ifọ̀ lòun ń ṣe. Ibẹ̀ lòun sì wà táwọn ọlọ́pàá fi ya ṣọ́ọ̀bù òun pé àwọn fẹ́ẹ́ fárùngbọ̀n. Látòrí irùngbọ̀n fífá ni wọ́n ti gán òun lápá, ó di tẹ̀sán Ifọ̀, ibẹ̀ lòun sì gbàdé eléwéẹran. Àmọ́ ṣé ilé kúlà tí jẹ́wọ́ àrùn? Nígbà tí Aláròye Online TV ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò láìpẹ́ yìí, ó ṣàlàyé bó ṣe di ọmọ ẹgbẹ́ òkùnkùn, ipa táwọn ọ̀rẹ́ rẹ̀ tó pè ní Ṣeun àti Kóńgò kó àti ohun tójú rẹ̀ rí. Èyí lọ̀rọ̀ tó bá wa sọ.
Orúkọ ẹ?
Sunday Olúbíyì ni sà, ọmọláàrọ̀ ni mí sà.
Ọmọ ọdún mélòó ni ẹ?
24 years ni sà.
Iṣẹ́ wo ló ń ṣe?
Barber ni sà, barbing salon, SSC holder ni mí.
Sọ kí ló sọ ẹ́ dèrò ọlọ́pàá?
Níjọ́ Monday, mo kọ̀ rí pé àwọn on raid àwọn anti-cultist ní Ifọ̀, torí Ifọ̀ ni mo ṣí ṣọ́ọ̀bù mi sí. Last month gan jẹ́ mo ṣe arrange ṣọ́ọ̀bù yẹn fún ara mi.
Àdúgbò wo nífọ̀?
Ìbògùn Road, Nitel area. Nǹkan tí mo ṣe mọ̀ pé ó wà ní orí raid, bó ṣe park síwájú ṣọ́ọ̀bù mi nìyẹn pé àwọn fẹ́ shave. Mo jẹ́ ti rí wọn pé force ni wọ́n bọ̀. Ìgbà tí mi fi pé mo ní issue pẹ̀lú anybody, so mo sà, mo ò ṣe kankan. Bó ṣe wọlé, ó jókòó sórí chair, mo jẹ́ tún prepare wọn normal normal pé kí n shave fún wọn. Òjijì nìkan ni wọ́n kàn tún sáré bọ́lẹ̀ kan tó wá bú mi so pé ojú mi le. Àwọn suspect mi pé cultist ni mí, ń gbójú mi le. Mo jẹ́ wo pé mi ò ṣe kankan tó ń jọ bẹ́ẹ̀, pé mi ì ṣọmọ fọ̀ gan, pé mo ṣẹ̀ṣẹ̀ wá ni, mo ṣẹ̀ṣẹ̀ wá arrange ṣọ́ọ̀bù. Even though gan mo ti get everything gan done right, mo ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni. Ń pé mi ì ṣe cultist, mi ì ṣe anything. So bẹ́ẹ̀ sí máa bẹ̀rẹ̀ sí máa drag mi ní pé tí bá dé station, tí bá dé station, pé màá mọ bó ṣe ń lọ. Ó jẹ́ search everywhere, ó search gbogbo ara mi, wọ́n wo gbogbo everywhere, wọ́n ò rí kankan. Bí wọ́n ṣe rí kankan, bọ́ ṣe lọ fi mí sí station nìyẹn. Kí tó lọ ká tó bọ̀, bó ṣe di on the Tuesday, mo ṣe rí pé ó drive wá sí ibà, wá drop wá sí ibà láti Tuesday nìyẹn. True to God, mo ṣe ẹgbẹ́ kankan, mi jẹ́ ń ṣe ọmọ àdúgbò yìí ara, mo ṣẹ̀ṣẹ̀ wá ni. Ẹ sà, mo ò lè parọ́ fún yín, ibi tí mo wà mo jẹ́ lè parọ́ mọ́, mo ò ṣe gbáyé. Nǹkan tó yẹ ṣẹlẹ̀ tó fi mú mi gangan mo sọ yẹn. Wọ́n ní pé àwọn fẹ́ shave lọ sọ fún mi. Shave yẹn jẹ́ lèmi plan láti shave fún wọn kó tó di pé mo rí pé kan wá láti inú mọ́tò kan wá bú mi sí lójijì. Ó jẹ́ search everywhere, wọn ò rí kankan. Ẹ sà, due to bọ́yẹ bá mi fà ní station, torí ìyà yẹn lọ́tọ̀ mo ti jẹ́. Mo jẹ́ sọ fún wọn pé nǹkan tí mo experience rí, tó bá tó fẹ́ sọ pé mo ṣe cultist, pé nǹkan tí mo experience rí ni pé àwọn nígbà tí mo ṣe wá ń lasa, àwọn kan ti wà rí tó ti disturb mi rí pé kí wá ṣe nǹkan yẹn. Ó jẹ́ ní ọjọ́ kan tó yẹ pé wọ́n rán mi ní pure water, bottle water pẹ̀lú àwọn Action Bitter. So ìdíwé tí máa lọ fún ẹ̀gbọ́n yẹn, Ṣeun lórúkọ ẹ̀, àti Congo tí mo ṣe máa lọ fún wọn. Ìjọ yẹn bọ́ ibẹ̀ tí màá bá mi fà pé àwọn ní kó wá ṣe báyìí, àwọn ní kó wá ṣe báyìí, àwọn ní kó wá ṣe báyìí, pé ààyè làwọn, pé ò fẹ́ di fine boy, pé ò fẹ́ di freedom àbí tàwọn. So bí gbogbo nǹkan yẹn ṣe ń lọ, tèmi ṣe ń bá wọn fà pé mo ti fẹ́ ṣe nǹkan yẹn, pé mo mọ mo yẹ fi ilé sí. Ọ̀nà mi ní uncompleted building ń pé mo ti ń pé oṣù kùnrin àjò ni wọ́n sọ fún mi pé mo ti ṣe bọ́. Ọ̀nà mi gan ní uncompleted building pé àwọn ní ká wá ṣe kí wá di freedom man. Bó ṣe nà mí nìyẹn. Ó jẹ́ nà mí gan nínú ọ̀tọ̀, nà mí gan lẹ́gìn sáwá sọ́dọ̀ mọ́ ẹ̀mí pé nǹkan yẹn, Congo àti Ṣeun nìkan ni mo mórúkọ wọn bọ̀ ọ́ pọ̀. Uncompleted building jẹ́ ní ọjọ́ ìjẹ́ kó yé mi pé, ọjọ́ ìjẹ́ kó yé mi pé ayé làwọn mi ń ṣe ẹyẹ sa. Wọn jẹ́ sọ fún mi pé ẹyẹ jẹ́ làwọn, ayé lọ sọ fún mi.
Ó confirm fẹ́ pé o ti dọmọ ẹgbẹ́ àwọn?
Ẹ nǹkan tó sọ fún mi náà, bọ́ sọ pé ó sì kú ìrìn àjò kankan tí mo sì máa take. Ìrìn àjò yẹn lèmi sì wò pé mi ò lè take ìrìn àjò kankan tí mo fi sá wá. Iṣẹ́ tí mo yẹ sá wá, iṣẹ́ ọwọ́ mi ni wọ́n ń ṣe.
Confirm fún àwọn initiate ẹ̀?
Ẹ November ni nǹkan yẹn ṣẹlẹ̀ ní 2019.
2019?
Yes, February 5 ni mo yẹ ti kúrò. February 5 on the 2020 ni mo ti kúrò ní gbogbo àdúgbò yẹn ní Ìlàsàmàjà yẹn. Mo ti wá sí Ifọ̀, tí wá wà sọ́dọ̀ mọ́ mi. Rárá, mo bá wọn ṣe pàdé kankan nítorí pé nǹkan yẹn kò jẹ́ nǹkan tó yẹ pé bóyá mo fọkàn sí àbí mo fẹ́ willingly láti ṣe. Tí kò bá ṣe pé bóyá mo wò wọn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àdúgbò, ó jẹ́ rán mi iṣẹ́ ló fi di pé mo fi lọ fún wọn ní uncompleted building tó ti ń ṣàyè fún ara wọn. Ìwọlé tí mi máa wọlé pé kí n gbé nǹkan yẹn fún wọn, òun ló fa gbogbo àgbàgbà. Ó jẹ́ ọ̀nà mi gan mercilessly tó yẹ pé mo lọ sick gan ni. Mo ráfàní kankan torí pé anybody wọn gan kò yẹ pé bí anybody support mi rárá ní pé bí mo, even though mi ò ṣe wà gan, shop tí mo sọ pé mo ṣe arrange last month gan, struggling mi ni. Fóònù mi gan mo tún tà mọ́ àtowó stylist mo ti ṣe, torí mo ti ṣe stylist náà nínú Ifọ̀ kó tó di pé mo lọ ní ṣọ́ọ̀bù yẹn. Òun mo fi ṣe. Mo rẹ́ anybody gan kó support mi, even though mi ò ṣe wà, mo mọ mo ṣe filé sí gan, kò ṣe pé bí a ti capable too much dé pé bí a máa sọ pé bí a mo ti freedom.
Láti di láti ṣe pé.
Kò rùn mí láéláé.
Tí ò fi wọ̀n ẹ́?
Torí pé èmi ò rí àtìgbà tèmi ti ń gbọ́, tí mi jẹ́ ti ń rí pé tó ti ń ṣe everything, tó ti ń jà, tó ti ń jà àwọn tí mo ti máa ń gbọ́, èmi ò rí benefit kankan bẹ́ẹ̀.
Àyìn ilé tèmi jẹ́ ti jáde, wọn ò ṣe pé wọn ò fi bẹ́ẹ̀ kárí dé pé màá tún máa dáràn sí wọn lọ́rùn. Irú ilé tí mo wà yìí gan báyìí, ẹ̀rù ń bà mí torí pé kò sówó, owó oúnjẹ gan kò tí balance. Mo yẹ ṣọ́ọ̀bù yẹn ni mo fi ń lèmi náà fi ń guide up díẹ̀ díẹ̀. Mo ò tí ì ra jẹ́ dé pé máa ṣe iná tó máa ń tàn nínú ṣọ́ọ̀bù yẹn lẹ́yìn wireless clipper tí máa ń lò.
Lóòótọ́ ìfẹjọ́sùn pé à nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ o, mi ò dẹ̀ fẹ́ ṣẹgbẹ́ o, wọ́n dẹ̀ ti ṣe báyìí fún mi o.
Ọ̀gá mi, mo ẹ̀rù ń bà mí o, torí gbogbo mi máa ń gbọ́dọ̀ máa ń pa àwọn kọ́ máa lọ pa mí. Èmi ni ìyá mi kọ́kọ́ bí o, èmi jẹ́ ní first born, àwọn obìnrin gan ló tún tẹ̀lé mi lẹ́yìn. Bí mo ṣe wà gan, tí ìyá mi ṣe wá wò mí lánàá, ọkàn ké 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 ké, ọkàn ké gan ni. Ó wù mí kí ìjọba ràn mí lọ́wọ́, kó ṣíjú àánú wò mí, kó ṣàánú fún mi, kó gbà mí lẹ̀, kó má jẹ́ kí ìyà àìmọ̀dí kó jẹ mí. Inú mi máa dùn tíjọba bá tú mi sílẹ̀. Ìkọ́ tó bá jẹ́ fẹ́ kí n ṣe fún àwọn tí mo lè fi support wọn gẹ́gẹ́ bíi pé aráàlú tó support iṣẹ́ ìrànlọ́wọ́ ọlọ́pàá lórí ìlú, màá ṣe gbogbo ẹ̀ bọ̀. Iṣẹ́ ọwọ́ mi gangan gangan mo sì máa face, torí iṣẹ́ tí mo kọ́ láàárọ̀ ọjọ́ mi nìyẹn.